When God met him, he visited them at Jerusalem.
Ó lọ bẹ̀ wọ́n wò Jerusalem. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn wà ńbẹ̀.
All the disciples were there.
Gbogbo wọn sá fún pọ́kùnrin eléwu rèé.
They were afraid this one is a wicked man.
Níbo ni ti ń bọ̀?
Where was he coming from?
Torí Jésù ló wàásù fún fúnra rẹ̀.
Because Jesus preached himself to him.
Ọkùnrin le gan.
This man was so wicked.
Agbára Jésù ló lè ká.
It's only the power of Jesus that can sustain him.
Àwọn ọmọ ẹ̀yìn wá ń bẹ̀rù rẹ̀.
And the disciples were afraid.
Nígbà wo ló dọ́mọ ẹ̀yìn?
When do you turn a disciple?
Ta ló sọ ọ́ dọ́mọ ẹ̀yìn?
Who turned you to be a disciple?
Ìjọ tòde òní ò rí bẹ́ẹ̀ mọ́.
The church of nowadays is not like that.
Tó o bá ti ń bọ̀, wọ́n kí ọ káàbọ̀.
When you are coming, they are going to welcome you.
Tó o bá lówó lọ́wọ́, wọ́n fi ọ́ joyè.
When you have money, you are going to place in rank.
Tó o bá lówó lọ́wọ́, wọ́n ṣàfi ọ rábì kan.
And they are going to place you with someone if you don't have money.
Torí pé ìjọ tòní àṣìṣe nítorí ọ̀run mọ́.
Because the church of nowadays, we are not working because of heaven.
Òun ló fà á tíjọ fi weak lẹ́nìí.
That is why the reason the church is weak.
Ojú ọ̀nà tá a máa ń gbà lọ́dọ̀ Jésù kọ́ láwọn ọmọ ìjọ tòní ń gbà lọ́dọ̀ Jésù.
The journey of those days is not in accordance with the journey of these days.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ tòní, ojú window náà ń gbà wọlé, wọn ò gbẹ́nu ọ̀nà.
Many of the church members, they are coming from the window, from not the door.
Wọ́n dẹ̀ ń dàgbà sókè bẹ́ẹ̀.
And they were growing like that.
Wọ́n bẹ̀rù rẹ̀.
They feared him.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse, 27.
37. Ṣùgbọ́n Bánábà mú un.
But Barnabas took him and brought him to the apostles.
Ó sì lọ sọ́dọ̀ àwọn àpòsù. Ó kọ́kọ́ lọ, wọ́n kọ̀ ọ́.
And he went there and they rejected him.
Rántí pé òun àti Bánábà wọ́n ti jọ pàdé.
Remember him and Barnabas, they've met before.
Àwọn ọmọ ẹ̀yìn tòótọ́.
The true disciples.
Àwọn náà ń ṣiṣẹ́ rere.
They are the one they are doing good work.
Ó ti rí i pé wọ́n dára wọn mọ̀.
Can you see they can identify themselves?
Lónìí, àwọn ọmọ ìjọ ò dá wọn mọ̀ mọ́.
Today, the church member, we can never recognize them.
Ó lè rò pé ní rere lẹ́nìkan.
And you can think that this one is a good person.
Tó o bá súnmọ́, wàá mọ̀ pé ẹni ibi ni.
If you move closer, you will know that it's an evil.
Torí pé wọn ò gbọ́ ọ̀nà tó yẹ kán gbà wọnú ìjọ wọnú ìjọ.
Because they did not clear the way where they come to church.
Wọ́n wọnú ìjọ, wọn ò wọnú Kristi.
They will come into the church, not in Christ.
Ó sìn wá sọ́dọ̀ àwọn àpọ́sù.
And he brought him to the apostles.
Rántí pé Bánábà, àwọn àpọ́sù mọ̀.
Remember Barnabas, the apostle knew him
Ó sọ fún wọn pa tọ́lọ́run ń ṣe nínú ayé rẹ̀.
and told them what God has done in his life.
Bọ́lọ́run ṣe bá sọ̀rọ̀.
As God has spoken to him.
Bó ṣe fún un nígbà tó ń wàásù ìhìnrere kiri.
As God has given how he preached.
Ìgbà yẹn náà ọmọ ẹ̀yìn tó tẹ́wọ́ gbà á.
This is when the apostles accept him.
Iṣẹ́ rere wà fún àwọn ọmọ ẹ̀yìn tó tọ́.
Good works we have for good disciples.
Iṣẹ́ rere wà fún àwọn tó fẹ́ràn Olúwa.
Good works is for those that love God.
Ẹ̀kọ́ tẹ́ ka yẹn, jẹ́ ká padà síbẹ̀.
The lesson that was read, let us go back.
Orí kẹsàn-án náà ní.
Is still 9.
Ẹsẹ̀ 36, 36.
36.
Iṣẹ́ àwọn àpọ́sẹ̀lì orí kẹsàn-án, ẹsẹ̀ kejì, ẹsẹ̀ 36.
36.
Àwọn ọmọ ẹ̀yìn kan wà tí à ń pè ní Jópa, tí a máa ń pè ní, ọmọ ẹ̀yìn kan sì wà ní Jópa tí à ń pè ní Tàbítà. Ìtumọ̀ rẹ̀ ní ti ẹni tí à ń pè ní Dọ́kásì. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ rere àti ìtọrẹ àánú tí ó ń ṣe.
And there was at Joppa a certain disciple named Tabitha, which by interpretation is called Dorcas. This woman was full of good works and amazed with all this she has done.
Mo ń sọ nípa iṣẹ́ rere àti àwọn ọmọ ẹ̀yìn tó tọ́.
I'm talking about good works and true disciple.
Obìnrin kan la rí níbí yìí.
This woman we can see here is so good in works.
Ó dára níbi iṣẹ́ rere púpọ̀. Nígbà tó bá ń ṣe rere,
When you are performing a good work, God is by your side.
Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Bọ̀ tó ì bá sọmọ ẹ̀yìn Olúwa tó bá ń ṣe rere,
If not, you are not a good true disciple.
Wàhálà ó máa dé bá ńgbà míì o.
You are going to be afflicted with problems.
Oníṣẹ́ rere máa ń nílà kọjá, ṣùgbọ́n Ọlọ́run máa ń gbà wọ́n.
And good works have challenges, but God deliver them.
Ọmọbìnrin ibi tó ń gbé rèé o.
This woman, this where he lives.
Jópa ní ń gbé.
He dwells at Joppa, Named Tabitha, meaning Dorcas.
À ń porúkọ rẹ̀ ní Tàbítà. Ìtumọ̀ rẹ̀ Dọ̀ká. Ọmọbìnrin yìí pọ̀ ní iṣẹ́ rere
This one woman was full of good works.
àti ìtọrẹ àánú tó ń ṣe.
And this she used to do.
Ó sì ṣe ní ọjọ́ wọn ni.
And it came to pass in those days.
Ọjọ́ ìpèníjà.
The day of challenge.
Ọjọ́ ìpèníjà fún àwọn oníṣẹ́ rere.
The day of difficulty for good work.
Ọjọ́ ìlàkọjá fún àwọn oníṣẹ́ rere.
Day of challenge for those of in good works.
Ọjọ́ ìlàkọjá fún àwọn ọmọ ẹ̀yìn tó tọ́.
The day of challenge for true disciples.
Ní ọjọ́ wọn ni.
In those days.
Tí ó sì ń ṣàìsàn.
And she was sick.
Ó Sì kú.
And died.
Ìwọ ò kú.
You have not died.
Ṣùgbọ́n ò ń bẹ̀rù bó fẹ́ gbáyé.
But you are afraid of how you want to live your life.
Ìwọ ò kú.
You are not dying.
O ò ní gbàgbọ́ pé o lè jẹ́ nǹkan kan.
You do not have the faith that you can become something in life.
Ìwọ ò kú, ìrètí wà fún ọ.
You did not die, you still have hope.
Ń tó yọ ọmọbìnrin yìí.
What delivered this woman?
Iṣẹ́ rere rẹ̀ ló yọ.
Good work she has done delivered I'm doing delivered her.
Ìtọ́rẹ àánú rẹ̀ ló yọ. Àánú tó ń ṣe ló yọ.
All what is being compassionate.
Ó ti kú o.
She has died.
Nígbà tí wọ́n sì wẹ̀ tán, wọ́n tẹ́ sí yàrá òkè kan.
When she was being bathed And she was laid in an upper chamber.
Orí òkè yàrá kan náà tẹ́ sí.
It's an upper chamber she was laid.
Ibẹ̀ nílé àdúrà.
That is the place of prayer.
Ibi wọn ti ń ké pọlọ́n tó ti ń gbàdúrà.
Where they were calling on God.
Wọ́n gbàgbọ́ pé kò tí ì kú.
And they believed that she has not died.
Wọ́n nu gbogbo ara ẹ̀, wọ́n wẹ̀ ẹ́.
And she was washed.
Wọ́n lọ gbé ibi àdúrà abilé àdúrà.
And she went to the upper room.
Máa wo oníṣẹ́ rere ọmọ ẹ̀yìn tó tọ́ ni.
And said, "A good disciple she is.
Oníṣẹ́ rere ọmọ ẹ̀yìn tó tọ́.
Good disciple she is."
Ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé
One of the disciples asked that Peter was near where she was.
pé Pétérù wà nítòsí bí wọ́n wà. Ó wá wàásù ni o.
And she came to pray.
Ibi tí Pétérù wò jìnnà síbẹ̀.
Where Peter was not far from there.
Wẹsẹ̀ 39.
And verse 39.
Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó sì dé, wọ́n sì mú un lọ sí yàrá òkè náà.
Then Peter arose and went with him. When he was come, they brought him to the upper chamber.
Wọ́n mú un lọ sí yàrá òkè náà.
He was brought to the upper chamber.
Ilé àdúrà, ilé agbára.
The place of prayer. The place of work.
Fún aláàánú, fún olóyè tó ń ṣiṣẹ́ rere.
For the compassionate one.
Fún ẹni tí ò fẹ́ kí ọjọ́ mọ̀ ní kejì rẹ̀.
For those that don't want his brethren to be hated.
Àwọn wo ganan wẹ̀?
Who are those that beg for him?
Àwọn opó náà wẹ̀ náà wọ́n gbé.
And the widows beg for her.
Aláàánú wa ní òní kú.
These are benefactor, you must not die.
Adúpẹ́ lọ Ọlọ́run pé Pétérù ń bẹ́ tòsí bẹ̀.
We thank God that Peter was near there.
Pétérù sí tòsí bẹ̀.
If Peter was not there, he now took message to Jerusalem.
Wọ́n á ránṣẹ́ lọ sí Jerusalem. Pétérù ó pàpà wá.
And Peter will eventually come.
Torí pé lórúkọ rere, oníṣẹ́ rere tó ń ṣe.
Because that's a good name, good work.
Ọjọ́ rẹ̀ ò tí ì pè bọ̀ tó kú o.
And she eventually died.
Àìsàn ló pa á.
Sickness affected her.
Àmórúkọ àìsàn náà.
We did not know the name of the sickness.
Pétérù dìde.
Peter arose and he went with them.
Ó bá wọn lọ. Níbo la gbé sí?
Where have you laid her?
Wọ́n ní yàrá òkè ni.
In the upper chamber.
Ó ní ẹ̀sùn bẹ́ẹ̀.
Go, let me go there.
Ọ̀pọ̀lọpọ̀ opó ló dúró tì í.
Many widows stayed by her
Torí pé ń ṣiṣẹ́ rere, wọ́n sì ń sunkún.
because they were weeping.
Wọ́n sì fi ẹ̀wù àti aṣọ tí Dọ̀kásì tó dá fún wọn nígbà tí wọ́n wà pẹ̀lú wọn.
And showing the coat and garment which Dorcas made for them while she was with them.
Wọ́n sọ fún Pétérù pé wò ó, ó ti dáṣọ fún wa.
Telling Peter that, and she has given us clothes.
Ó ti ṣe wá lóore.
She has been surprised us.
Aṣọ tó dá fún wa rèé.
This is the attire she bought for.
Wọ́n fi hàn Pétérù.
And they showed Peter.
Ṣùgbọ́n Pétérù ó tì wọ́n sóde.
But Peter put them all outside.
Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run àti èèyàn yìí.
This rapport with God and these people.
Ọmọ ẹ̀yìn àtọmọ ẹ̀yìn wọ́n pàdé ara wọn báyìí.
And disciple and the disciple met each other.
Pétérù lágbára ń bò wà nù ayé.
Peter was so powerful when he was on earth.
Torí pọ̀ ọmọ ẹ̀yìn tó tọ́ ni.
Because he was a good disciple.
Amóhùn náà jáde létí òkun ni.
And he was brought out of the seashore.
Níbo la ti fà wọ́ jáde?
Where have you been brought out?
Ṣé o ti kú ònú ipò tó wà tẹ́lẹ̀?
Have you out of the position you are?
Ayé tó ń gbé tẹ́lẹ̀, ṣé ló sì ń gbé?
The kind of life you are living before, are you still there?
Ṣé o mọ Jésù àbó ò mọ̀?
Do you know Jesus or you do not know him?
O lè mọ ìjọ kó o má mọ Jésù.
You may know church and if not even know
O lè mọ̀ràn sí Ọlọ́run kó o má mọ Jésù.
You may know the ministers of God not knowing Jesus.
O lè mọ kwaya o má mọ Jésù.
You may know the chorister not knowing Jesus.
O lè mọ ṣiṣẹ́ Olúwa kó má mọ Jésù.
You may be doing the work of God and not knowing Jesus.
Ojú ibo lo gbà wọlé?
Which way do you come in?
Obìnrin ṣiṣẹ́ rere.
This woman had a good work.
Iṣẹ́ rere rẹ̀ ló jí o.
Good works make him to our way.
Ṣé wọ́n ń ṣiṣẹ́ rere?
Are you doing good works?
Àwọn fi hàn Pétérù.
And they now showed her to Peter.
Aṣọ tó dá fún wa rè.
This is the cloth he bought for us.
Aṣọ tó dá fún wa rè.
This is the cloth he bought for us.
Ìgbà tí Pétérù gbọ́ eléyìí, ó tì wọ́n sí tó kúnlẹ̀.
When Peter heard this, and he knelt down, he was praying, and he faced the dead body.
Ó gbàdúrà. Ó sì yí padà sí òkú. Ó ní Tàbítà, Dìde.
He said, Tabitha, Rise.
Ó sì la ojú rẹ̀.
And he opened her eyes.
Nígbà tí ó rí Pétérù, ó dìde jókòó.
When he saw Peter, she sat up and gave his hand to Peter and lift me up.
Ó nawọ́ sí Pétérù báyìí. Fà mí dìde. Ó sì fà á dìde.
And he was lifted up.
O ti ríṣẹ́ ìyanu bí.
Can you see the good works there?
Àwọn tó níṣẹ́ rere, tó ń ṣiṣẹ́ rere.
Those have good work.
Kì í ṣe iṣẹ́ ọ̀dájú.
He is not a wicked work.
Àwọn tó ń hùwà rere.
Those that have a good character.
Ọwọ́ Ọlọ́run máa ń kàn wọ́n.
The hand of God touches them.
Ọwọ́ Ọlọ́run máa ń ṣiṣẹ́ láyé wọn.
The hand of God works in their life.
Ìgbà tí tìjú bá dé, yóò dìde Ọlọ́run ni.
Well, God is going to arise for their
Nítorí pé obìnrin yóò gbọ́dọ̀ tí kúrò láàrin wọn.
Because this woman did not live there.
Ó dáa ká máa ṣàánú.
It's very good to be good.
Báwo ló ṣe rí ní ìhà tiẹ̀?
And how does it see your own side?
Àánú rẹ yọ nígbà tí kú dé.
And the mercy make him to be out of death.
Nígbà tí ò sí bòmí tán gbà lọ, àánú yọ.
When a mercy make him to rise.
O nílò àánú Ọlọ́run.
You need mercy of God.
Ṣé ò ń ṣàánú fọmọnìkejì?
Are you being compassionate to your brethren?
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next
Ó sì na ọwọ́ rẹ̀, ó ti mú dìde. Ó ti fà á dìde, ó wá fà á lé àwọn opó lọ́wọ́.
He now make him to the widows.
Ó fi lé wọn lọ́láàyè.
And alive.
O ti rí ìyanu báyìí.
Can you see miracle now?
Ìbéèrè bẹ̀rẹ̀.
This is the question.
Ṣé wọ́n ń ṣiṣẹ́ rere?
Are you doing good works?
Fún ara rẹ, fún ẹgbẹ́ rẹ, fún èèyàn rẹ.
For yourself, for your brethren.
Kí la lè sọ nípa tiẹ̀?
What can we say concerning you?
Kí la lè wí nípa tiẹ̀?
What can we say concerning you?
Kí la lè ròyìn nípa tiẹ̀?
What can we emphasize about you?
Ó ti kú.
He has died.
Ṣùgbọ́n àwọn tí ń ṣe lóore láwọn ò ní gbà kó kú.
But those that favored, he said she will not die.
Ọjọ́ kú rẹ̀ ò lè tí ì pé.
The time of your death hasn't come.
O ti rọ́ Ọlọ́run báyìí.
Can you see God now?
Tún wo orí 10 ẹsẹ̀ 2.
10:2.
Ìṣe àwọn àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 2.
Acts 10:2.
Ó tún rí nǹkan kan bí.
You are going to see another thing here.
Olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tí ó sì máa ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo.
A devout man and one of the one that feared God with all his house, which gave alms to the people and prayed to God always.
Ọ̀pọ̀ èèyàn ló ń ṣètọrẹ àánú tí ì gbàdúrà.
Many people do alms, they did not pray.
Kò lè ṣètẹ́wọ́gbà.
It is not acceptable.
Ó lè jèrè rẹ̀.
You can never be profitable.
Kọ̀mọ̀dúrà gbàbọ̀ tó máa ń ṣètọrẹ àánú.
You don't know how to pray, you don't know how to give alms.
Ọkùnrin yìí, ó rí pé ó bẹ̀rù Ọlọ́run.
This man, he feared God.
Ìtumọ̀ àtúnbínú.
And that is the meaning of repentance.
Olùfọkànsìn tòótọ́.
A devout man is not the person who come to vigil, not come to Sunday.
Kì í ṣe ẹni tí ó wá sọ̀rọ̀ tí ò ní wá Sunday. Kì í ṣe ẹni tí ó wá Sunday tí ò ní wá Tuesday.
Not come to Sunday, not come to Tuesday.
Olùfọkànsìn tòótọ́.
A devout man.
Gbogbo ilé rẹ̀ ló bẹ̀rù Ọlọ́run.
And all his household fear God.
Ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn.
Person who give alms to people and pray to God always.
Ó sì máa ń gbàdúrà nígbà gbogbo. Ẹsẹ̀ kẹta.
Verse 3.
Ní wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere áńgẹ́lì Olúwa kan wọlé tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, Kọ̀nílíù. Nígbà tí ó sì tẹ́jú mọ́, tí ẹ̀rù sì bà á, ó ní, kí ni, Olúwa? Olúwa sì wí fún un pé, àdúrà rẹ àti ìtọrẹ àánú rẹ ti gòkè lọ síwájú Ọlọ́run fún ìrántí.
He saw in a vision evidently about the ninth hour, and the day of an angel come in the morning, and saying unto him, Cornelius. And you have looked unto him, he was afraid, and said, What is it, Lord? And he said unto him, Thy prayers and thy alms have come to my memory.
Oore ọ̀fẹ́ tí a gbé lórí Pétérù pọ̀.
Peter carried enough grace.
Torí pé ó bẹ̀rù Ọlọ́run sí lọ́run.
Because he feared God, he served God.
A pè wọ́n lọ́nà tó lé.
He was being called in a different way.
Wẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Ó rán ènìyàn lọ sí Jópa kí wọn kí ó pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù.
And now sent men to Joppa and called for one Simon, whose surname is Peter.
Pétérù náà ní yanjú ìṣòro yìí o.
Peter solved this problem.
Ọkùnrin tí ń pẹja níjọ́ ní.
The fisherman of those days.
Wọ́n wọ ilé Símónì lọ o.
And the house of Simon was into.
Because ilé Símónì tó wà yìí, ibẹ̀ ló wọ̀ sí.
Because this Simon's house he was into. That is his abode.
Ibẹ̀ ló wọ̀ sí.
That is his abode.
Olúwa tọ́ wọn sọ́nà.
God now directed him.
Ẹ lọ bá ń bẹ̀.
Go and meet him there.
Nígbà tí wọ́n gbọ́sẹ̀ Kọ̀nílíù,
When they now got the message of Cornelius,
Símónì fẹ́ fi ẹlẹ́yàmẹ̀yà tọ́.
Simon want to be biased.
Ìyẹn Pétérù.
That is Peter.
Olúwa ní dìde kó máa lọ.
Say, go there.
Tí n bá sọ di mímọ́ mọ̀ pé láì mọ́.
What I say, I say.
A tún lọ jíṣẹ́ fún ẹni tó ń ṣètọrẹ àánú.
And messages was going to those that do alms.
Ṣé ò ń ṣètọrẹ àánú?
Are you doing alms?
Ìbéèrè bẹ̀rẹ̀.
This is the question.
Ṣé o níṣẹ́ rere lọ́wọ́?
Do you have a good works at times?
Ṣé ò ń ṣiṣẹ́ rere?
Are you performing good work?
Ayé rẹ gan ṣó jẹ́ ayé rere?
Your life, is it good?
Ìwà rẹ, ìsọ̀rọ̀ rẹ, ìgbé ayé rẹ.
Your character, the way you talk, is it good?
Nígbà tó dùn àtìgbà tó lé.
When it's pleasant and when it's hard.
Ayé wo ló ń gbé?
What kind of life do you live?
Pétérù lọ sọ fún un pé
Peter went to say it unto him.
Ọlọ́run ti gbàdúrà rẹ.
God has answered your prayer.
Ìtọrẹ àánú rẹ ti gòkè lọ́run.
Your alms have go before God.
Ǹjọ́ ọmọ ẹ̀yìn Olúwa ni ọ́?
Are you a spirit of God?
Ìgbà wo la pè ọ́?
When were you called?
Ǹjọ́ ti bọ́nú ẹ̀ṣẹ̀?
Are you out of sin?
Àbó tí bọ́nú ẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ Olúwa?
Or you are still doing the work of God in sin?
Ìwà ẹ̀ṣẹ̀ ayé rẹ ṣó ti fílẹ̀?
Have you forsaken your sin ways?
Ọkùnrin ògbólógbòó inú rẹ̀ sì wà ń bẹ̀.
That man is still there in your life,
Ó gbá àlùmọ̀kọ̀rọ̀ yín kún ọwọ́ rẹ̀.
and you have tricks in you.
Kò ṣeé gbẹ́kẹ̀lé.
He can never be trusted.
Kò ṣeé fẹ̀yìntì.
He can never be supported.
Ṣé o mọ̀ pé ńgbà míì ó mọ bẹ̀rù àwọn tẹ́ ẹ jọ ń ṣe?
At times, you are going to fear whom you are dealing with.
Kí ló fà á?
What is the reason?
Bó o náà ṣe wọnú ìjọ?
How do they enter into the church?
Ìgbọ́n wọnú ìjọ, ṣé Jésù fọwọ́ kàn wọ́n?
When they enter the church, did Jesus touch them?
Kí náà wá wá nù ìjọ gan?
What do they brought into the church?
Wọ́n ń wá bùkún, wọ́n ń wá ire, wọ́n ń wá yọ̀.
They want blessing, joy, but they not give their life to Jesus.
But wọn ò fàyè wọn fún Jésù. Ó ń làwọn yẹn ṣe ń ṣubú ṣeré.
That is why people are just falling and rise.
Tó kàn wà lójú kan ṣá.
And they are still stagnant.
Olúwa ní kí n pè ọ́ níjà lénìí.
God say, I should challenge you.
Ṣó níṣẹ́ rere ní ọjọ́ mẹ́yìn tó tọ́?
Are you a good disciple? Are you doing good works?
Bi ara rẹ léèrè.
Ask yourself.
Bi ọkàn rẹ léèrè.
Ask your mind.
Bi ayé rẹ léèrè.
Ask your life.
Ǹjẹ́ ọmọ Ọlọ́run ni ọ́?
Are you a child of God?
Tí wọ́n bá kú bí ọkùnrin bí obìnrin ṣe kú.
If you die as this woman died,
Ṣáà lè sọ nípa iṣẹ́ rere rẹ?
Can we say concerning your good works?
Ṣáà lè sọ pé o ṣe nǹkan rere?
Can we say that is a good thing you've done?
Sáwọn èèyàn lè yí ọ ká?
Can people surround you
Kí wọ́n sọ pé rọ́kò tí ìṣẹ́ tí ó kú?
and say you will not die?
Ṣáà lè sọ nípa ẹ̀?
Can we say concerning you?
Kò ṣeé sọ.
It can never be said.
Wọ́n á ní ẹjọ́ kó ẹjọ́ máa lọ.
Let him die, let him go.
Wọ́n á lẹ́ni bí ní.
He is a very wicked being.
Wọ́n á ní kà ní.
He is a very wicked soul.
Wọ́n á ló ń ṣe bí sáwọn.
And he's been afflicting even on them.
Obìnrin ìkú ó jíǹde o.
And he will not go on like that.
Kí ló fà á?
What caused it?
Ó ń ṣiṣẹ́ rere.
He is doing a good work.
Bi ara rẹ léèrè.
Ask yourself, Are you doing a good work?
Ṣó ń ṣiṣẹ́ rere? Ìgbà wo ló wọnú ìjọ?
When do you enter into the church?
Sọmọ Ọlọ́run ní ọ́ àbọ̀mọ èṣù?
Are you a child of God or child of the devil?
Díjú rẹ kó máa bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ìjókòó rẹ.
Close your eyes on your seat and talk to God.
Ipò wo ló wà sí Ọlọ́run?
What kind of position are you to God?
Ǹjọ́ Ọlọ́run mọ̀ ẹ́?
The God knows you.
Sọ fọ́lọ́run pé kó gbà ẹ́.
That God should deliver you.
Dáríjì mi.
Forgive me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Sọmọ ẹ̀yìn tòótọ́ ni ọ́?
Are you a true disciple?
So gbéṣẹ́ rẹ lọ́wọ́ àbíṣẹ́ tí ò dáa ló gbé lọ́wọ́?
Do you carry good hands or good bad works?
Máa bọ́lọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa gbà mí.
God, deliver me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Yí mi padà.
Change me.
Fọwọ́ kan ọkàn mi.
Touch me with your repentance.
Ẹ̀mí ìrònú padà fi sínú mi.
Let it be in me.
Ìgbésẹ̀ àti yípadà kó nu gbogbo ìdọ̀tí.
The step to be out of filthiness.
Ẹ gbé wọ̀ mí.
Endow it upon me.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Talk to God.
Torí ọjọ́ tí ìpèníjà bá dé,
Because the day of challenge,
iṣẹ́ rere rẹ ni ó kú.
Your good works will remain with you.
Ọmọ ẹ̀yìn tó jẹ́ ni ó kú.
The kind of disciple you will remain.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ẹ gbọ́ ọkàn mi là.
Deliver my soul.
Ẹ ṣàánú ọkàn mi yìí.
Have mercy upon my soul.
Ẹ má jẹ́ ń bára àwọn míbi tí ń fẹ́ níkẹyìn ayé.
Don't let me meet where I did not want at the end.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ọlọ́run, ẹ̀yin la ní lọ́run àti láyé.
Lord, we have you heaven and on earth.
A ò fẹ́ kú láì níyìn.
We don't want to die like this without having you.
A fẹ́ mọ̀ yín ju bí àwọn kan ṣe mọ̀ yín lọ.
We want to know you more than people know you.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí tí ẹ̀ṣẹ̀ ń dá lóró.
All souls that are here, that sin is afflicted.
Lórúkọ Jésù, ẹ tún ọkàn wọn ṣe lórúkọ Jésù.
Mend their heart in Jesus' name.
Ẹ wọnú ọkàn wọn lọ.
Come and enter into their heart.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ń já ìkulẹ̀.
Many, they forsaking you.
Wọ́n á ṣe bí èèyàn Ọlọ́run, èèyàn bidẹ̀ ni wọ́n.
They are They are evil.
Wọ́n á ṣe bí èèyàn Ọlọ́run, ìkà ni wọ́n.
They will do like child of God, they are evil.
Wọ́n á sọ̀rọ̀ bí èèyàn Ọlọ́run.
They will talk like a child of God.
Aláìṣòótọ́, aláìmọ́ ni wọ́n.
Their untruthfulness with Oh Lord, I pray.
Olúwa, mo gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
The blood of the Lamb.
Ẹ̀jẹ̀ yín.
Your blood.
Ẹ fi fọ ọkàn wọn mọ́ lórúkọ Jésù.
Cleanse their sins.
Gbogbo bí ọ̀tá fi wọ́n pamọ́ sí.
Where the enemies has God that delivers.
Ọlọ́run tí mo ń gbani. Ẹ lọ gbà wọ́n.
Go and deliver them.
Ẹ lọ gbà wọ́n.
Go and deliver them.
Ẹ gbà wọ́n. Ẹ yọ wọ́n kúrò nínú ìdè èṣù lórúkọ Jésù.
Deliver them. Out of devil's bondage.
Ẹlòmíì ó yẹ kọ́nà ti là fún.
Some people supposed to have a way out, but now have a good one.
Ṣùgbọ́n kò níṣẹ́ rere lọ́wọ́. Kì í tún sọmọ ẹ̀yìn tó tọ́.
He's not a good disciple.
Agbára ọmọ ẹ̀yìn tó tọ́.
The power of a good disciple with good works in true repentance.
Pẹ̀lú iṣẹ́ rere nínú ìrònúpìwàdà. Ẹ gbé wọn wá lórúkọ Jésù.
Bestow it upon them in Jesus.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa.
Because we pray in